Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good morning to each and every one of us. Happy Val's Day, happy Valentine's Day o. Mami MHM, good morning ma. Happy Val's Day o. Zainab olórí burúkú Zibingo bọ́ síbí. Mo ń rí gbogbo update ẹ, gbogbo nonsense ẹ tó ń sọ lórí wedding ọmọ Queen Mother, ìyẹn àǹtí Ìyábọ̀. Ṣé o mọ̀ wípé olórí burúkú ẹ̀, kí ni ìwọ mọ̀ nípa wedding? Tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ wípé èèyàn ń ṣègbéyàwó fọ́mọ, olórí burúkú ẹ̀, dúró ná kó o tó àǹtí Ìyábọ̀, káwọn ọmọ ẹ̀ dàgbà tó yẹn, kó o wá sí wọn lọlé ọkọ, ká wá rí bó ṣe máa ṣe kó o tó gbẹ́nu òfò ẹ̀ sí ọ̀rọ̀. Ó kọ́ lánàá, òun throw shade, ó sọ pé ẹ nìkáì and then after nìkáì then propose, pé ṣé ó yẹ kó kọ́kọ́ propose ni kó tó di wípé wọ́n ṣe nìkáì this social media wedding. Orí ẹ ti dàrú, ó ti ya wèrè. Nígbà tó bá sọ pé kán ní kẹ́ ẹ lọ school, kẹ́ ẹ kàwé, ẹ ẹ̀ ní gbọ́, okó lẹ máa máa han yín mọ́. Olórí burúkú ẹ, tó bá jẹ́ pé o bá lọ school ní, tó wà educated, tó kì í ṣe illiterate, tó kàwé. Èèyàn ń sọ wípé "I want to propose to you for the second time in the front of your family." Sórí ẹ burú? Ṣé etí inú ẹ ti fọ́ ni? Ṣé o ò gbéyìnbó ni? Olórí ibú ẹ, bó bá rọ́kọ gidi fẹ́ tó fi $60,000 diamond tó fi propose sí ẹ, wàá máa ṣorí burúkú kiri lọ́sàn-án láàárọ̀ lórí social media torí monetization, wàá máa ṣe kiri. Ọkọ òpònú tó gbé sílé, Caro White Ambassador, tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ìyá Rosula lára yín. Nígbà tó ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán náà, wá wò pé à á ti gbọ́ kò ní í dáa, wọ́n fi ṣègbéyàwó fáwọn méjèèjì kẹ́yìn méjèèjì. Olórí burúkú ẹ̀, ìwọ ní wedding do, ìwọ ní ìgbéyàwó tó jẹ́ pé donation ni, ó fẹ́ máa sọ̀rọ̀ sáwọn billionaire. O ò ní ṣan tó dáa jẹ, o ò ní jẹ better thing. Olórí burúkú, onílẹ́bẹ́ lóhùn, ugly thing, very ugly. Ó rí bíi chimpanzee, ó rí bíi vulture, igun ló ń jẹ́ bẹ́ẹ̀ because o ò fine, o burẹ́wà, o ò ṣe é mú yangàn. Ṣé o mọ̀ pé o ṣe ń ṣe olórí burúkú ẹ̀? Ṣé o mọ̀ pé o ṣe ń ṣe, o ṣe ń ta sí Queen Mother láti case Bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn? Olórí burúkú tó fi Bàbá Ìjẹ̀ṣà, tó fi ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tó fi pa owó, tó fi gba monetization. Ìwọ tó yẹ pé o ò gánú ayé, o ò jẹ́ kankan nú ayé. Ṣé o mọ̀ pé bó ṣe sọ lórí case Bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn? Wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà ní, wọ́n máa ṣe kéde kékeré kan tó serious bíi let us pray, tó jẹ́ pé òun ni bone of contention gbà, tó jẹ́ pé nǹkan tó bá ti ń trend báyìí lórí burúkú ẹ̀ máa ń ganu sí kó o lè fi gba monetization. Elébi, alákìísà, ọmọ ẹrú, ajá Libya, tó jẹ́ pé nǹkan tó o máa ń ganu sí nìyẹn. Ṣebí olórí burúkú ẹ̀ yìí náà ó kún nǹkan tó jẹ́ pé àwọn àti Yomi Fábíyì, ibi tẹ́ ẹ sí máa yẹn dé ló ń lọ yẹn pẹ̀lú ẹnu ẹnu lẹ níbi ìtajà kàrà, tó jẹ́ wípé wàá máa fẹnu já wáyà kiri. Olórí burúkú ẹ̀ ń sìn, kí ni sọ ẹ̀ṣẹ̀ kan tí Ìyábọ̀ Òjó ṣẹ̀ tó fi ń update fún, tó fi ń beef ẹ̀, tó fi máa ń sọ, tó ti ṣe ọ̀pọ̀ tí ń wá fún tipẹ́, láti bíi, tí n bá ṣe mistake, láti bíi 3 years ago ló ti ń wá fún tipẹ́tipẹ́. Olórí burúkú ẹ̀dẹ̀rẹ̀ ń tó sọ pé òun já fún, tó lóun support, kò wá báyìí pé kò wá support òun, òun ṣàtàṣe ni, alátàṣmẹ́ǹtì nìyẹn. Irú ẹni tó dẹ̀ lè ṣàtàṣe mọ́ nìyẹn. Irú ròǹbòrùn ọkọ ẹjọ́ fẹ́ òpònú abunú lókà lẹ́jọ́ fẹ́ lọ́kọ, so ẹ fìtì ara yín, ẹ̀dẹ̀jọ́ lókà náà ni. Ọ̀tọ̀ ní kéèyàn lówó kó tush kó posh, ọ̀tọ̀ ní kéèyàn lówó kó jó lówó lókà. Wọ́n pọ̀ dáadáa, wọ́n máa lówó but lókà náà sì ni wọ́n.
Ẹlòmíì gan ò ní nǹkan kan gan, but tó bá fi packaging sí, tó dẹ́ torí pé ó kàwé tó tù, ẹ̀rọ bóyá ó ní gbogbo nǹkan lé ayé ni, kò dẹ̀ lẹ́nìsìn, ó ń package ara ẹ̀ ni. Tó ìyá bàbá wa gbé ẹ lọ ilé ẹjọ́ ń sìn, wàá máa ranjú bí ẹni tán ṣépè fún. Ìwọ dẹ̀ ló lórí ibú ẹ, ò lówó ẹjọ́, o ò lóògùn àrìyàn, ó lọ ń ja áyán. Tó bá délẹ̀ tán sìn, tó kọ petition mọ́ ẹ, tó gbé ẹ lọ sílé ẹjọ́, tán ní kó sọ ransom fún ìbanilórúkọjẹ́, wàá máa ṣojú àánú, wàá máa ní kán gbà ẹ̀. Wàá mọ̀ pé by that time, wèrè tó ń gbèjà gan, wàá mọ̀ pé kò ní í gbà ẹ̀, because ọ̀rọ̀ bí ẹjọ́ bí ẹjọ́ gan kò tí ì tán lọ́rùn tòun gan, case tó wà lọ́rùn tòun gan, ogun ayé yìí kò lè bọ̀ ń bẹ́ẹ̀ tí Jésù máa fi dé. Olórí burúkú. Wọ́n bá tiẹ̀ ní kéèyàn sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀, chimpanzee náà sọ̀rọ̀, aṣièrì.